Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà kò ní jọ̀wọ́ ara rẹ̀ lẹ̀ fún ìbẹ̀rù tí àwọn agbésùmọ̀mí ń ṣe sílẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ pé àtúnṣe Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti ń fa àwọn nǹkan wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Ẹnìkan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú APC ló ti sọ di mímọ̀ fún àwọn ènìyàn tí wọ́n ń yàn sípò láti jẹ́ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà máa mọ bó ṣe ń lọ nípa ti ipò tí wọ́n yàn wọ́n sí. Àwọn ìgbìmọ̀ òṣìṣẹ́ ní ilé ẹ̀kọ́ gbogbonìṣe MAPOLY ni wọ́n ti kọminú nípa ti owó tí kò tó fún wọn ní ìpínlẹ̀ Ògùn. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti sọ dímọ̀ pé wọ́n ti rí ọwọ́ tó àwọn ènìyàn tí wọ́n jẹ́ afurasí adigunjalè ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Wolves ló ti gbóṣùbà káre fún Tolú Àròkọ̀dáre fún ipa tó ní níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti bá àwọn ènìyàn ìpínlẹ̀ Kánò kẹ́dùn nípa ti ìṣẹ̀lẹ̀ ìkọlù tí ó wáyé ní ìlú Maiduguri. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ yìí òun ni ó ti fa àwọn nǹkan tó kù díẹ̀ káàtó ní ìlú náà. Nínú àtẹ̀jáde tí ó wáyé ní ọjọ́ Ìṣẹ́gun òní ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe ìdárò àwọn ènìyàn tí wọ́n pàdánù ẹ̀mí wọn. Gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti gbọ́ sí ìròyìn náà wípé àwọn aráabí yìí ni wọ́n kọlù wọ́n ní ìlú Maiduguri ní ìpínlẹ̀ Borno ní alẹ́ àná, níbi tí ọ̀pọ̀ ẹ̀mí ti bá ìṣẹ̀lẹ̀ náà lọ tí ọ̀pọ̀ àwọn ènìyàn sì fi ara pa. Gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti sọ dímọ̀ pé àwọn wà ní ìṣọ̀kan pẹ̀lú àwọn èèyàn ní ìpínlẹ̀ Borno lásìkò tí wọ́n kojú àwọn ìṣòro wọ̀nyí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá ṣe àpèjúwe irúfẹ́ ìkọlù yìí láti ọ̀dọ̀ àwọn agbésùmọ̀mí gẹ́gẹ́ bí èyí tí wọ́n fẹ́ fi dúnkokò láti jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀ nípa ti ètò ààbò. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá sọ dímọ̀ pé àwọn yóò máa tẹ̀sí ọwọ́ iwájú láti máa gbógun ti àwọn oníwà ọ̀daràn yìí níbikíbi tí wọ́n bá wà lórílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kọrin fún iléeṣẹ́ ọmọ ológun látàrí bí wọ́n ṣe tètè gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ìṣẹ̀lẹ̀ náà. Ààrẹ sọ ní àkótán pé kò sí ibùdó ìforípamọ́ fún àwọn agbésùmọ̀mí yìí ní orílẹ̀-èdè Nàìjíríà, ní pé àwa yóò ṣe àwárí wọn, àwọn yóò ṣẹ́gun wọn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe àtúnṣe sí ni yóò ti ń fa kí àwọn nǹkan máa wá láti orílẹ̀-èdè àgbáláyé wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni àwọn àǹfààní kan ti ṣí kalẹ̀ nípa ti ọ̀rọ̀ ètò okòwò àti ìbádòwòpọ̀. Ẹni tí í ṣe alákòóso fún ọ̀rọ̀ ìfitónilétí àti ìlanilóye, Mohammed Idris, ló sọ eléyìí di mímọ̀ láàrin ọ̀sẹ̀ yìí ní ìlú London níbi ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn ṣáájú àbẹ̀wò Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sí orílẹ̀-èdè United Kingdom. Gẹ́gẹ́ bí ọba ọkùnrin King Charles kẹta ti ṣe fìwé pé òun àti ìyàwó rẹ̀, Idris wá sọ dímọ̀ pé àwọn àtúnṣe tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe ni ó ti jẹ́ kí àwọn nǹkan máa nítumọ̀ nípa ti àwọn ètò ọrọ̀ ajé. Bákan náà, àbẹ̀wò Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni yóò máa bu omi rin ìbáṣepọ̀ láàrin orílẹ̀-èdè méjèèjì náà. Alákòóso náà wá sọ dímọ̀ pé ìlànà ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti ń gbèrú sí tí ó sì ti ń mú àtúnṣe bá àwọn kankan. Lákòótán, ó wá sọ dímọ̀ wípé àwọn nǹkan wọ̀nyí ń jẹ́ ohun tí ó jẹ́ ìwúrí fún orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ pé àfojúsùn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní láti máa ṣe dáadáa sí lẹ́ka ti ètò ọrọ̀ ajé. Ẹnìkan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú APC, Umar Tanko Yakasai, Ni ó ti rọ àwọn ènìyàn tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti yàn sí ipò láti jẹ́ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà máa mọ bó ṣe lọ nípa ti iṣẹ́ tí wọ́n gbé lé wọn lọ́wọ́. Ó sọ eléyìí di mímọ̀ lẹ́yìn tí wọ́n ṣínu ní àná òde yìí ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ wípé àwọn ènìyàn tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yàn ní àsìkò yìí ni wọ́n gbọ́dọ̀ ṣe dáadáa láti tan ìmọ́lẹ̀ sí àwọn kankan ní orílẹ̀-èdè Nàìjíríà. Yakasai wá sọ di mímọ̀ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n yẹ láti máa mọ bó ṣe lọ nípa ti iṣẹ́ tí wọ́n gbé lé wọn lọ́wọ́. Bákan náà ló rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti máa ṣe àtìlẹ́yìn fún ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kí wọ́n sì kọ etí kún sí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìwà ẹlẹ́yàmẹ̀yà àti ẹ̀sìn. Yakasai wá sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo àwọn ènìyàn tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti yàn yìí ni wọ́n gbọ́dọ̀ ṣe ojúṣe wọn. Ó sọ eléyìí lẹ́yìn tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ayẹyẹ ìbúrawọlé fún Táíwò Oyèdélé gẹ́gẹ́ bí alákòóso fún ọ̀rọ̀ owó níná ní ìpínlẹ̀. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ àgbà ní ilé ẹ̀kọ́ gíga gbogbonìṣe Moshood Abiola Polytechnic, MAPOLY, ẹ̀ka ti ìlú Abẹ́òkúta ni wọ́n ti ké sí ìjọba ìpínlẹ̀ Ògùn láti bójú àánú wo àwọn ìṣòro èyí tí àwọn kojú ní ilé ẹ̀kọ́ gíga náà nípa ti ọ̀rọ̀ owó àti àwọn nǹkan tó kù díẹ̀ fún àwọn láti lè jẹ́ kí ọjọ́ iwájú àwọn akẹ́kọ̀ọ́ kó dára. Ẹgbẹ́ yìí ni wọ́n fi eléyìí léde nínú àtẹ̀jáde tí wọ́n fi léde láti ọwọ́ ẹni tí ń ṣe alága ẹgbẹ́ náà, Comrade Túndé Abíọ́dún àti Comrade Olúwatósìn Ògúndèyí ní ọjọ́ Ajé àná. Níbẹ̀ ni wọ́n ti tọ́ka sí gbogbo àwọn ìṣòro tí ilé ẹ̀kọ́ gíga náà ń kojú, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé owó tó ń fún àwọn ó kéré, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àwọn ná jù bẹ́ẹ̀ lọ nípa ti ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́. Gẹ́gẹ́ bí ìgbìmọ̀ náà ṣe ti sọ di mímọ̀ pé àwọn wá fi àkókò yìí rọ ìjọba ìpínlẹ̀ Ògùn láti tètè bá wọn wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí. Bákan náà ló sọ di mímọ̀ pé owó tí àwọn ń pa wọlé lábẹ́lẹ̀ pẹ̀lú owó tí àwọn akẹ́kọ̀ọ́ ló jẹ́ kí àwọn nǹkan túbọ̀ máa yí padà díẹ̀díẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ ní àkótán, ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ti ilé ẹ̀kọ́ gbogbonìṣe MAPOLY ni wọ́n ti wá sọ di mímọ̀ pé àwọn nílò àwọn ohun ìrànlọ́wọ́ gẹ́gẹ́ bíi ti owó ní ilé ẹ̀kọ́ gíga náà láti lè máa ṣe ohun tí ó tọ́ àti ohun tí ó yẹ, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé àwọn kò ní í yọwọ́ nípa fífi ara jìn nípa ti àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ohun tí yóò máa mú ìdàgbàsókè bá ọ̀rọ̀ ètò ẹ̀kọ́. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ti rọ́wọ́ tó àwọn afurasí lóríṣiríṣi tí wọ́n lọ́wọ́ sí ìwà ìpànìyàn, ìdígunjalè àti dídá ẹran jẹ ní ìta gbangba. Ẹni tí ó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá, Àyànládé, ẹni tó fi eléyìí léde nínú àtẹ̀jáde èyí tí ó fi ṣe àlàyé ibi tí ọwọ́ ti bá gbogbo àwọn afurasí wọ̀nyí ní ìjọba ní ìlú kan tí wọ́n pè ní Àṣáló ní ìjọba ìbílẹ̀ Lágẹ̀lú ní ìlú Ìbàdàn. Bákan náà ni wọ́n sọ dímọ̀ pé ìgbìyànjú àwọn ni ó sì ń lọ láti rí ọwọ́ tó gbogbo àwọn ènìyàn tí wọ́n lọ́wọ́ sí irúfẹ́ ìwà náà. Bákan náà ni ó ṣe àlàyé nínú àtẹ̀jáde wípé àwọn afurasí wọ̀nyí ni wọ́n tún lọ́wọ́ sí ìwà ìdígunjalè ní ìlú Ògbómọ̀ṣọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé lójú ọ̀nà márosẹ̀ Ògbómọ̀ṣọ́ sí Ìlọrin ni ọwọ́ ti bá àwọn adigunjalè yìí níbi tí wọ́n ti dá ọ̀nà tí wọ́n sì ń dá àwọn ènìyàn dúró. Àyànládé sọ di mímọ̀ pé àwọn afurasí yìí ní ọwọ́ bà. Gẹ́gẹ́ bó ṣe wá sọ di mímọ̀ pé iṣẹ́ ìwádìí ṣì ń lọ sí iwájú láti rí ọwọ́ tó gbogbo àwọn ènìyàn tó kù tí wọ́n tún da omi àlàáfíà ìlú rú. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Wolves, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn Rob Edward ló ti kọrin fún ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Tolú Àròkọ̀dáre fún ipa rẹ̀ tó kó ní àná nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Wolverhampton gbá àmì ayò 2-2 pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Brentford. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Tolú Àròkọ̀dáre ló wá láti ìjókòó láti wá fi orí gbé góòlù kan wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Wolves. Níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni Tolú Àròkọ̀dáre ti ṣe dáadáa tó sì dábí ẹdun rọ̀ bí òwe. Ẹni tí wọ́n ń ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀, ìyẹn Edward, ni ó ti sọ di mímọ̀ pé gbogbo àwọn agbábọ́ọ̀lù tó ń gbé wọlé lábala ẹlẹ́ẹ̀kejì ni wọ́n rí dáúlà wọn lò tó fi mọ́ Tolú Àròkọ̀dáre. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà Níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.